Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti ìjọ Ẹ̀dá Titun. Òní, ọjọ́ kejì oṣù kẹfà ọdún 2025. Àkòrí: Agbára ahọ́n. Ìwé orin wa lónìí ni orin 1, 4 àti 1. Lẹ́ẹ̀kan sí aránṣẹ́ sí ọ. Ẹ̀kọ́ àkọ́sórí. Nítorí Dáfídì wí fún un pé, ẹ̀jẹ̀ rẹ yóò wà lórí ara rẹ, nítorí ẹnu ara rẹ ni o fi sọ pé, mo pa ẹni àmì òróró Olúwa. Sámúẹ́lì kejì orí 1 ẹsẹ̀ 16. Ní ọjọ́ kẹta, ọkùnrin kan dé láti ibi ibùdó Sọ́ọ̀lù pẹ̀lú aṣọ rẹ̀ tí ó ti ya àti erùpẹ̀ ní orí rẹ̀. Nígbà tí ó dé ọ̀dọ̀ Dáfídì, ó wólẹ̀ fún un láti bu ọlá fún un. Dáfídì sì béèrè pé, ibo ni ìwọ ti wá? Èmi sá láti ibùdó àwọn ọmọ Ísírẹ́lì. Dáfídì béèrè pé, kí ni ó ń ṣẹlẹ̀? Sọ fún mi. Ó wí pé, àwọn ọkùnrin náà sá láti ojú ogun, ọ̀pọ̀ wọn ṣubú, wọ́n sì kú. Sọ́ọ̀lù àti ọmọ rẹ̀ ọkùnrin Jónátánì sì kú pẹ̀lú. Nígbà náà ni Dáfídì sọ fún ọ̀dọ́mọkùnrin tí ó mú ìròyìn wá fún pé, báwo ni o ṣe mọ̀ pé Sọ́ọ̀lù àti ọmọkùnrin rẹ̀ Jónátánì ti kú? Ọ̀dọ́mọkùnrin náà sọ pé, mo wà ní orí òkè Gíbóà. Níbẹ̀ ni Sọ́ọ̀lù fi ara ti ọ̀kọ̀ rẹ̀ àti kẹ̀kẹ́ àti ẹlẹ́ṣin sì ń lépa rẹ̀. Nígbà tí ó wò yíká tí ó rí mi, ó pè mí, mo sì wí pé, kí ni mo lè ṣe? Ó bi mí wípé, ta ni ìwọ? Mo dáhùn pé, ará Amálẹ́kì. Nígbà náà ni ó wí fún mi pé, dúró lórí mi kí o sì pa mí. Èmi wà nínú ìrora ikú ṣùgbọ́n mo wà láàyè. Nígbà náà mo dúró lórí rẹ̀, mo sì pa á nítorí mo mọ̀ wípé lẹ́yìn ìgbà tí ó ti ṣubú kò lè yè mọ́. Mo sì mú adé tí ó wà lórí rẹ̀, idẹ tí ó wà ní apá rẹ̀, mo sì kó wọn wá síbí fún olúwa mi. Nígbà náà ni Dáfídì àti gbogbo àwọn tí ó wà pẹ̀lú rẹ̀ di aṣọ wọn mú, wọ́n sì fà á ya. Wọ́n ṣọ̀fọ̀, wọ́n sì sọkún, wọ́n sì gbàwẹ̀ títí di ìrọ̀lẹ́ fún Sọ́ọ̀lù àti ọmọ rẹ̀ Jónátánì àti fún àwọn ọmọ ogun Olúwa àti fún àwọn ilé Ísírẹ́lì, nítorí wọ́n ti ṣubú nípa idà. Dáfídì sì sọ fún ọkùnrin tó mú ìròyìn wá fún un pé, níbo ni ìwọ ti wá? Ó dáhùn pé, ọmọ àlejò ni mo jẹ́, ará Amálẹ́kì. Dáfídì béèrè lọ́wọ́ rẹ̀ pé, kí ni ó dé tí ìwọ kò fi bẹ̀rù láti gbé ọwọ́ rẹ sókè láti fi pa ẹni àmì òróró Olúwa? Nígbà náà ni Dáfídì pe ọ̀kan nínú ọkùnrin, ó sì wí pé, lọ, gbé e lulẹ̀. Nígbà náà ó gbé e lulẹ̀, ó sì kú. Nítorí Dáfídì wí fún un pé, ẹ̀jẹ̀ rẹ yóò wà lórí ara rẹ, nítorí ẹnu ara rẹ ni ó fi sọ pé, mo pa ẹni àmì òróró Olúwa. Ẹ̀kọ́ nínú Sámúẹ́lì kejì orí 1 ẹsẹ̀ 1 títí dé 16, kì í ṣe ìṣubú Sọ́ọ̀lù àti Jónátánì nìkan la kà, a tún ka àwọn àbájáde búburú iṣẹ́ tí ahọ́n ń ṣe pẹ̀lú. Ẹsẹ̀ 16 sọ pé, ẹ̀jẹ̀ rẹ wà ní orí rẹ, nítorí ẹnu rẹ ti jẹ́rìí lòdì sí ọ pé, mo ti pa ẹni àmì òróró Ọlọ́run. Èyí ni Dáfídì ń bá ọ̀dọ́mọkùnrin náà tí ó jẹ́rìí èké nípa pípa Sọ́ọ̀lù ọba sọ, ẹni tó sì fi ọ̀rọ̀ ẹnu rẹ̀ pa ara rẹ̀ run. Ará Amálẹ́kì náà tọ̀ Dáfídì wá pẹ̀lú ohun tí ó rò pé yóò jẹ́ ẹ̀rí tí ó gba èrè níbẹ̀. Ó ṣẹ́ ìtàn kan, ó sọ pé òun ti pa Sọ́ọ̀lù ọba. Yálà àkọsílẹ̀ rẹ̀ jẹ́ òtítọ́ tàbí bẹ́ẹ̀ kọ́, ahọ́n rẹ̀ di ìparun tirẹ̀. A kò pa á fún ohun tí ó ṣe, bí kò ṣe nítorí ohun tí ó sọ pé òun ṣe. Kọ́ láti kó ahọ́n rẹ ní ìjánu, sọ òtítọ́ pẹ̀lú ìrẹ̀lẹ̀, bu ọlá fún ohun mímọ́ kí o sì yàgò fún sísọ ọ̀rọ̀ asán.
Ará Amaleki náà rò pé òun mú ìhìnrere wá fún Dáfídì ni, ṣùgbọ́n ó mú ìdájọ́ ikú wá sórí ara rẹ̀. Mo gbàdúrà pé ahọ́n wa kò ní ṣe ikú pa wá lórúkọ Jésù. Ẹ̀kọ́ àmúrelé. Ahọ́n di agbára ikú àti ìyè mú. Tí a kò bá kó ní ìjánu, ó lè mú ìparun wá. Kó ahọ́n rẹ ní ìjánu. Àdúrà. Olúwa, ràn mí lọ́wọ́ láti kó ahọ́n mi ní ìjánu. Olúwa, kọ́ mi láti máa sọ àwọn ọ̀rọ̀ òtítọ́, ọ̀rọ̀ oore ọ̀fẹ́ àti ọgbọ́n. Olúwa, má ṣe jẹ́ kí n bọ́ sínú ìdè ahọ́n, ṣùgbọ́n jẹ́ kí ọ̀rọ̀ rẹ ní ẹnu mi máa bu ọlá fún ọ nígbà gbogbo. Àmín.